Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ gangan náà nìyẹn o. Iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, apá abẹ náà la wà tí a ti ń kàn sí yín. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nínú àwọn ọ̀rọ̀ kan tá a ti sọ fún yín tipẹ́tipẹ́, a ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé tó bá jẹ́ ti àwọn nǹkan tó dàbí ìròyìn, nǹkan tá a gbé dání lápá bíbá yìí nìyẹn. Àwa ò kì í blog, a dẹ̀ kì í báyàn lórúkọ jẹ́. A mọyì bí orúkọ ṣe tó, kò ń jẹ́ ká fẹ́ báyàn lórúkọ jẹ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tá a bá fẹ́ sọ̀rọ̀, lọ́pọ̀lọpọ̀ ìgbà la máa ń rí i pé ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó wulẹ̀ ti wà nínú ìròyìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tá a bá fẹ́ sọ̀rọ̀, a máa ń rí i dájú pọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, ó ti wà nínú ìròyìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ fún yín pé eléyìí tá a gbé wá lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn kan máa pè wọ́n ní báàtì, àwọn kan máa ní batified làwọn. Ṣé ẹ tiẹ̀ mọ̀ tó ń jẹ́ báàtì? Báàtì wọ́n ṣọ́tìn ọ̀rọ̀ yẹn ni Bọ́lá Ahmed Tinubu. Àwọn tó bá ń follow wọn náà máa sọ pé batified làwọn, gẹ́gẹ́ báwọn kan náà ṣe máa ń pera wọn l'Obidient. Ṣé gbogbo àwọn slogan yẹn ti yé yín? But ibi tá à ń lọ ni pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n sọ ọ̀rọ̀ kan jáde. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yẹn, nígbà tí wọ́n fi ń ṣe campaign, àwọn tí Tinubu, wọ́n máa ń jẹ́ kí àwọn ti Àtíkù ṣe mọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ní slogan tí wọ́n máa ń lò. Àwọn tí Tinubu máa sọ pé batified làwọn, àwọn tí Àtíkù, àwọn máa sọ pé articulate làwọn. Ṣó ti yé yín sìn? But obedient òun làwọn tí Peter Obi máa ń sọ. Àwọn tí Tinubu wa máa ń sọ̀rọ̀ kan gbà yẹn pé àjànàkú ní ipò ààrẹ yẹn o, wọ́n ní kò ń ṣẹrù ọmọdé. Bẹ́ẹ̀ làwọn tí Peter Obi náà máa ń sọ ńgbà yẹn wípé káwọn tí Tinubu kan má lọ wá o, wọ́n nítorí pé òkè Àràfá, wọ́n ní kì í ṣe nǹkan tó rọrùn. Òkè Àràfá, òkè Àràfá ó ṣòro ó gùn fẹ́ tó jẹ́ àràrá. Àwọn nǹkan tó máa ń sọ fún Tinubu gbà yẹn nìyẹn. Ṣùgbọ́n Tinubu wa máa ń sọ fún ẹ pé bí òkè Àràfá ṣe wá ṣòro ó gùn fún àràrá yẹn, àwọn á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bí kún ló lóko bí pàkúté ni. Ìpàdé dọjọ́ ìdìbò ńgbà yẹn. God so good, ìbò wáyé February 25. Tinubu fi àgbà hàn Àtíkù àti Peter Obi. Látìgbà yẹn, àwọn méjèèjì ò gbà, àwọn méjèèjì ń jàporó. Wọ́n dẹ̀ ń sọ fún Tinubu pé àga tó jókòó sí yẹn, àwọn sì máa gbà á. But ìbéèrè ni pé Àtíkù gbé lọ sílé ẹjọ́, Peter Obi gbé lọ sílé ẹjọ́, káṣí ẹ̀ pé wọ́n borí ẹjọ́, ta náà fẹ́ sọ pé ó jẹ́ ààrẹ? Ta ló win nínú àwọn méjèèjì? Because Àtíkù ṣe number 2, Peter ṣe number 3. Ibẹ̀ yẹn wá kọ́ là ń lọ. Àtíkù wá sọ̀rọ̀ kan sínú ìwé ìròyìn. Ìyẹn gangan ni nǹkan tí mo fẹ́ fi tó yín létí kó tó di pé a máa lọ sọ eléyìí tó jẹ́ ti Tinubu fún yín. Ẹ kéde mi wípé èmi ni mo jáwé olúborí nínú ìbò ààrẹ tó kọjá. Àtíkù ló sọ fún ìgbìmọ̀ tó ń gbọ́ àwọn wàhálà àtàwọn ẹ̀hónú tó bá súyọ nínú ìbò tí wọ́n dì. Náà wá ń béèrè pé à kákéde rẹ pé wọ́n ló jáwé olúborí báwo? Àti Tinubu wá ń béèrè pé ṣé ẹ fi nǹkan ẹnu ni? Bó lẹ́ ṣe ní kákéde yín pé ẹ̀yin lẹ ṣe rọrọ àwọn olóṣèlú ìgbà mi a máa panilẹ́rìn. Àwọn yẹn wá ń béèrè pé kákéde rẹ pé wọ́n ló jáwé olúborí, sóòfò ògùn ẹnu ni? Àbí.
Bí kí ni bàbá yìí tiẹ̀ ń sọ gan tí kò dùn lẹ́nu rẹ̀? Bẹ́ẹ̀ làwọn Atikulate wá ń sọ̀rọ̀ pé Àtíkù ló jáwé olúborí kẹ́ wọ́n dẹ̀ gbọ́dọ̀ kéde Àtíkù wípò ló jáwé olúborí nínú ìdìbò. Ìyẹn láriwo tí Àtíkù ń pa o, wípé òun sì ń challenge Tinubu títí dọ̀la, wípé ìbò òun ni Tinubu ń lò nítorí pé òun lòun jáwé olúborí. Àwọn tó wá jẹ́ ti Bọ́lá Ahmed Tinubu, wọ́n fún lésì pé bàbá, tẹ́ ẹ bá jẹ president Nàìjíríà lọ́tẹ̀ yìí, bọ́yẹ̀ fi lálàá ni, bọ́yẹ̀ kan fi lálàá lásán òun ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí tọ́rọ̀ yẹn wá jáde, Tinubu náà wá ju ọ̀rọ̀ kan sí gbòòrò nígbà tí wọ́n ní lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìmọ̀ràn wo òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ fún àwọn tó jẹ́ ológun, àwọn tó ń defend wa ní Nàìjíríà? Ṣé ẹ mọ̀ pé Nàìjíríà ni wọ́n ti máa ń ṣe àwọn ipò sójà lò lẹ́gbọ̀ọ́ pé ọlọ́kadà méjì kan jọ ń jà, tí wọ́n ní wọ́n mú sọ́jà kan Mùnírù kan tọ́sẹ̀ kúrò ní army school, tí wọ́n nìkan lọ́ọ́ máa da àdúgbò kan rú pé kọ́ máa lu àwọn èèyàn ń bẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ àwọn ológun òun ni pé àwọn ni wọ́n ń dáàbò bò wá ní orílẹ̀-èdè. Ibi ètò kan tí Tinubu ti wá sọ̀rọ̀ nígbà tán ní kó fún àwọn ológun ní ìmọ̀ràn, ìṣesí àwọn ológun ó gbọ́dọ̀ yí padà torí irú ogun tó ń jà wá ó ti yàtọ̀. Ìmọ̀ràn yẹn ni Tinubu gbé jáde fún àwọn ológun. Nìròyìn wá sọ̀rọ̀ sí abẹ́ rẹ̀ nísàlẹ̀ pé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ó ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà o àtàwọn orílẹ̀-èdè míì tí a mú létí ní ti ẹkùn Lake Chad, wọ́n gbọ́dọ̀ ṣe àfihàn ọkàn akin nínú mímú àyípadà bá ìṣesí àti àṣà tó jẹ́ ti àwọn ológun. Ààrẹ tó jẹ́ kó di mímọ̀ pé níní àyípadà nínú ọgbọ́n tí àwọn ológun fi ń ṣe iṣẹ́ wọn, wọ́n ní ó ti ṣe pàtàkì báyìí o, nítorí pé àwọn orílẹ̀-èdè tó wà ní ẹkùn yìí wọ́n ń kojú ogun gidi gan, tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ sí ojú kan, àti ogun téèyàn ò lè mọ ibi tí ó ti ń gbé ọwọ́ rẹ̀ bọ̀, èyí tó túmọ̀ sí wípé wọn ò tilẹ̀ ṣe ìbámu pẹ̀lú òfin ìjagun mọ́. Ààrẹ Tinubu ó ń sọ ọ̀rọ̀ yìí níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde àwọn ọmọ ilé ẹ̀kọ́ ológun Senior Course 45 eléyìí tí ó wà ní Jájì. Níbẹ̀ ni Tinubu ti tọ́ka sí wípé àwọn ọ̀tá tó ń dojú ogun kọ orílẹ̀-èdè yìí láwọn ẹkùn kọ̀ọ̀kan, wọ́n ní wọn ì mọ̀ ṣe àwọn ojúlùmọ̀ ọ̀tá tó ń bá wa jà, irú ogun yẹn kò ń ṣe àwọn èèyàn tí a ti mọ̀ tẹ́lẹ̀. Ààrẹ wa rọ àwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà láti jọ ṣiṣẹ́ papọ̀ lòdì sí àwọn ìdúnkokò mọ́ni tó bá ń wáyé, tó sì mẹ́nuba pàtàkì akitiyan tí orílẹ̀-èdè Nàìjíríà, Cameroon, Niger Republic àti Chad tí wọ́n ń kó láti mú àlàáfíà wá sí ẹkùn Lake Chad. Ó tún gbé ọ̀rọ̀ rẹ̀, ó tún gbé lẹ́sẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀ nípa sísọ pé àjọṣepọ̀ yìí ó gbọ́dọ̀ jẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó jẹ́ pé ó ṣe tẹ́lẹ̀, tó dẹ̀ tó jẹ́ pé ó ṣe é tẹ̀lé, àti wípé tó ṣe é tún àwọn nǹkan míì tí wọ́n lè múlò níbikíbi tó bá ti wúlò ṣe. Àtúngbọ́dọ̀ jẹ́ kí akíkanjú eléyìí tó dágájíá láti ṣe àtúnṣe sí àwọn ìṣesí àṣà àwọn ológun ilẹ̀ wa. Ẹ wá gbọ́ o, kì í ṣe àwọn ológun tá a mọ ojú wọn là ń bá ja ogun. Àwọn ogun tó ń bá wa jà ṣùgbọ́n tí a rí irú àwọn ogun bẹ́ẹ̀, a gbọ́dọ̀ múra dáadáa o. Àwọn ogun tí kò gbé ojú kan tó jẹ́ pé wọ́n ń fò káàkiri ni, àwọn ogun tí a ò mọ ibi tí wọ́n ti ń gbé ọwọ́ bọ̀, tó dẹ̀ jẹ́ pé a mọ ibi tí ogun wọn tó máa bá jáde. Tinubu sọ̀rọ̀, ó la gbọ́dọ̀ súnrakì bó ṣe yẹ láti lè borí wọn. Eléyìí ló fà á tó fi sọ pé ó nílò àyípadà èrò ọkàn gbogbo àwọn orílẹ̀-èdè tó ń bẹ ní Áfíríkà nínú ọgbọ́n dídá àti àmúlò àwọn nǹkan ìjagun pẹ̀lú ìjáramọ́ iṣẹ́. Nígbà tí ó ń gbóríyìn fún akitiyan ìjọba tó ṣe kúrò lórí àlééfà, akitiyan tíjọba náà ṣe nígbà tó ń lọ nínú ìgbáradì fún ìjagun tí àwọn ọmọ ogun náà tí wọ́n máa ń ṣe, ààrẹ Tinubu ó wá jẹ́jẹ́ láti jára mọ́ iṣẹ́ nípa pípèsè ìrànwọ́ fún iléeṣẹ́ ológun. Gẹ́gẹ́ bí adarí orílẹ̀-èdè, Mo ti fi ara mi fún àwọn ìpinnu yìí láti ṣe àmúlò gbogbo agbára tí a ní láti rí i dájú wípé ààbò tó dájú ó wà fún àwọn èèyàn wa àti dúkìá wa ní ọ̀nà tó tọ́ fún àwùjọ wa. Kì í ṣe ọmọ Nàìjíríà nìkan ló mọ ogun, kì í ṣe ọmọ Nàìjíríà nìkan ló mọ ogun jà. Bákan náà sì rèé, nílé ẹ̀kọ́ ogun tá à ń sọ pé Tinubu lọ yìí, wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé kì í tún ṣe ọmọ Nàìjíríà nìkan ló kẹ́kọ̀ọ́ gboyè nípa ogun. Láti ilẹ̀ Asia àti Áfíríkà àtàwọn orílẹ̀-èdè míì ní ilẹ̀ Áfíríkà, òun ni àwọn ọmọ ilé ẹ̀kọ́ ogun 399 tó kẹ́kọ̀ọ́ jáde, ibẹ̀ ni wọ́n ti wá. Ààrẹ Tinubu ó wá sísọ lójú ọ̀rọ̀ náà fún wọn pé ìkẹ́kọ̀ọ́ wọn yìí ó wá sí àsìkò tí àwọn orílẹ̀-èdè tí wọ́n nílò rẹ̀, torí pé ogun bá wa fínra lọ́wọ́lọ́wọ́. Tinubu gbóríyìn fún gbogbo wọn, tó sì ní pé wíwà wọn nínú orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ẹ̀rí rere wípé ààbò ìlú kì í ṣe nípa ipá tàbí egungun, bí kò ṣe nínú ká túmọ̀ dáàbòbò orílẹ̀-èdè wa, ìfọwọ́sowọ́pọ̀ tiyín, ìṣèjọba dáadáa táwa ti promise yín àti ìbọ̀wọ̀ fúnra ẹni. Ẹ̀yin èèyàn, ìròyìn kún kẹ́kẹ́ síbẹ̀ tó jọ̀rọ̀ tí Tinubu sọ. Nígbà táwọn èèyàn wá gbọ́ ìròyìn tí Tinubu sọ tán náà, wá ní gbogbo nǹkan tí Àtìkù sọ yẹn o, àwọn tí Tinubu náà bá l'Àtìkù ń jàporó ni pé Tinubu ní táwọn lè sọ ń pa rẹ̀, wọ́n ní 4 plus 4 ìsíkọ́tò kí ló jẹ́? Wọ́n ló jẹ́ ọdún 8. Àwọn Àtìkù náà wá dúró pé ṣe bọ́n ti wà nílé ẹjọ́, kápọ́dún 8 ni, kápọ́dún 4 ni, àbí àwọn máa lé kúrò láìpẹ́ yìí? Wọ́n ní ọjọ́ síjú àwọn. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá, á tún pàdé tó bá di lọ́la.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.